خلقت.
Ẹlòmíì ibi tó perfect dé kí nǹkan oní nǹkan sà máa bàjẹ́ lójú ẹ̀ ní inú rẹ̀ ọmọ wa dùn pé wọ́n ní tí lágbájá náà tó ti bàjẹ́.
خلقت من التراب.
Tí làgbàsèké náà tó ti bàjẹ́.
من التراب فكيف تمشي.
Inú rẹ̀ ọmọ wa dùn, ó ń dunnú pé nǹkan àwọn olóríire ń bàjẹ́, tiẹ̀ ó bàjẹ́, ojú rẹ̀ ó bàjẹ́, ẹ̀yìn rẹ̀ náà bàjẹ́, òtún rírí nǹkan kan dé bá wájú Ọlọ́run.
من التراب فكيف تمشي بتيه.
Ẹ dákun, ẹ pariwo Allah.
فوق حبة تراب.
Níjọ́ tí Mọ̀lánà Amirul Jayshi kú, àwọn kan ti ẹ̀rọ pa àní exist mọ́ láyé ni.
خلقت.
Pé Ọlọ́run ṣeun, àwọn igi lọ́gbà rẹ̀ ló ti kú.
خلقت.
Pé Ọlọ́run mú àgàgà ọmọ ọ̀tẹ̀wọ̀n, Ọlọ́run mú.
من التراب فكيف تمشي.
Ṣé o Musa rẹ̀? Ọlọ́run mú alimadidi náà ni wọ́n ní Amirul Jayshi kú, Ọlọ́run wa ti mú ọ̀tẹ̀ báyìí, ó kú bí ó ti ṣe rẹ̀.
خلقت.
Wọ́n ló kú bí ti ṣe ra mi, ó sì wá rọ́lọ́run bó ti wá ṣe mí báyìí, ó ṣeun Ọlọ́run tó bójú mi jẹ́.
من التراب فكيف تمشي بتيه.
Ẹni Allah. Ẹ pariwo Allahu dáadáa.
حبة تراب بتيه فوق حبة تراب.
Wàláhì ẹ̀ Yorùbá nẹ́bí kó dùn mọ́ mi.
خلقت من التراب.
Rere ni ẹ máa ṣe torí ìjọ kú. Ọlọ́lọ́ mú, ọlọ́lọ́ mú wa, ọlọ́lọ́ mú, Ọlọ́run ti mú wa. Wọ́n ní ẹ̀rí pé kò ní mọ́tò pààrọ̀ mọ́.
خلقت.
Nígbà tá a bẹ̀rẹ̀ Jésù kú, bàbá tí mo ṣe bàbá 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 ọlọ́mọ́kà bàbá ọ̀pàrọ̀ mọ́tò rẹ bàbá bàbá tí mo wí bẹ́ẹ̀ ti kú, ọlọ́mọ́tẹ́ lẹ́nu tí wọ́n wọn mọ̀ pé ọba tó ju ọba lọ lọ́lọ́hùn.
من التراب فكيف تمشي.
Ṣé má dín òun lọ púpọ̀ bí òkú la wà.
بتيه.
Ọgbọ́n tí ń wí wọn mọ̀ pé ọba tó ju ọba lọ lọ́lọ́hùn.
بتيه.
Ṣerú àwọn ẹni wọn gan ṣébi ń bá rí ìyá wọn àti bàbá wọn gan ṣé ní ràn wọn mọ́kà nísìn.
بتيه فوق حبة تراب ستدفن.
Irú àwọn ń tọ̀hún ṣé ti ń bá rí ìyá wọn àti bàbá wọn àtòun náà ṣé ní ra mọ́rúwá fún wọn.
ستدفن.
Ó.
ستدفن.
Ẹ má bà nǹkan jẹ́ mọ́, ọmọ yìí tó bàjẹ́ títí ẹ̀ náà ó fi bàjẹ́.
ستدفن.
Ọmọ wa fi aburú ọmọ fi ròyìn ara rẹ̀ pé èmi mo ní kátàrí tó ya wèrè gan.
ستدفن.
Sórí ire wa nù.
فيه يا مجرور حتما.
Bẹ́ẹ̀ bá lè ba nǹkan ní nǹkan jẹ́, ọba tí ma ti dájọ́ wọ́n dẹ̀ yánu láyé mọ́.
ستدفن.
I'mal ma shi'ta kama tadinu tudanu wa kama ta'mal tujza.
ستدفن.
Ẹ̀san bẹ tí ó jìnnà mọ́, bá lọ bá lọ àbọ̀ bọ̀ yóò kélérí rẹ̀, yóò tó kélérí ọmọ rẹ̀.
ستدفن فيه.
Ọmọkùnrin tí mo wí já dọ́gbọ́n bí ipò òkun kọ̀dọ̀ ọ̀rọ̀ bùkà alla ta'budu illa iyyahu wa bil walidayni.
أحدهما أو كلاهما.
Gbogbo bí ó bá ti hàn mọ́ kó hàn mọ́, kì í ṣe bí ìyàwó la wà.
فلا
Ẹ̀yin náà máa fídíò bíi pé ẹ̀ mọ̀ yìí tẹ́ fídíò tẹ́ ní fídíò mi mọ́.
لا تقل لهما أف فلا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة.
Ẹ bá ń wí ni.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Bàbá wà níbi òkú, ó yẹ ká jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé bí òkú la wà.
وقضى
Ká má máa sòkú bíi páńṣẹ́yàwó àbá ń ṣàjọyọ̀.
وقضى ربك
Ẹja bẹ̀rù Ọlọ́run.
ألا تعبدوا إلا إياه.
Ndí bí òórùn kẹta abórùn kéè lónìí bàbá wa sùn báyìí, èwo ni wọn náà sùn tó ní sùn mí mọ́.
ألا تعبدوا إلا إياه.
Bàbá wa Ṣéwù Musa Ìṣara, ó kí yín kú oríire púpọ̀.
ألا تعبدوا إلا إياه.
Bọ́lá ti kẹ́yìn yìí, bẹ́ẹ̀ ló ké ọmọ tá a wí yìí, ó ké ọmọ yìí pọ̀, olówó lọ́lá, olókìkí, oníyì, a sì máa ṣe dáadáa, àmọ́ kì í kírun, kì í sì tọ́jú bàbá rẹ̀.
ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
A máa ṣe rere bí tọ̀hún bá wọlé póun ní the problem yóò bí àbùkátà.
وبالوالدين إحسانا.
Gbogbo èèyàn sì wá rí i wípé ń ṣe rere dáadáa lóòótọ́, àmọ́ bàbá yìí náà ní ìtọ́jú.
وبالوالدين إحسانا.
Ó wá lo àìmọye ọdún láyé, àwọn kan wá lọ bá, kò sì níyà mọ́, máa tọ́jú bàbá rẹ̀.
إما يبلغن عندك الكبر.
Ọlọ́lọ́run ò dájú dáadáa kọ bàbá òun kóun máa tọ́jú ẹ̀ ni.
يبلغن عندك الكبر.
Ó ní kò ṣàánú bàbá òun lọ́kàn òun.
يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Wala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan.
كريما.
Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó pariwo Allah.
وبالوالدين إحسانا.
Ó wá tọrẹ dáàyè kan, ọrẹ tí wọ́n ń ta wọ́n ń gùn gba òun ti ṣoore fáwọn èèyàn tayọ káwọn èèyàn ọmọ mọ̀ pé òun ti ṣoore fún wọn.
وبالوالدين إحسانا.
Bàbá dókítà Dasuki ó lóun ti ṣoore púpọ̀ tayọ káwọn èèyàn, àwọn èèyàn mọ̀ òun ló lọ ọlọ́rẹ̀.
وبالوالدين إحسانا.
Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn èèyàn mọ̀ yín lọ́lọ́rẹ̀, ẹ̀ ń tọ́jú kọ́mọ kékeré, ẹ̀ ń tọ́jú àgbàlagbà, gbogbo èèyàn náà lẹ̀ ń tọ́jú lóòótọ́, àmọ́ bàbá yín tẹ̀ tọ́jú ìdí ó ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
وبالوالدين
Ọlọ́run ọ̀fà àánú bàbá àwọn sí ọkàn òun ni. Kò fi àánú bàbá àwọn sójú òun.
وبالوالدين وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر.
Nìkan nú àwọn ọ̀rẹ́ rẹ̀ ló wá sọ fún un wípé ó tiẹ̀ máa sọ pé àwọn èèyàn fẹ́ràn rẹ̀ púpọ̀, pé kódà bọ́ ọba kú àwọn èèyàn ó sẹ́yìn rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni o, àwọn èèyàn ó ṣe ẹ̀yìn òun kọjá ibi tó rò lọ. Ó ní ọ̀dà já dọ́gbọ́n kan, já dọ́gbọ́n bíi ipò òkú.
وبالوالدين إحسانا.
Káwá wo ẹni tí ó ṣe ẹ̀yìn rẹ̀.
وبالوالدين إحسانا.
Olórí mi oníbó lòun ti dọ́gbọ́n pé òun kú, ọlọ́kàn kéde pé òkú náà ni, a sì òkè, a sì kéde, a sì kan pósí, a sì gbé ọ ní wo ọ kàn ṣe bí pé òkú kàti ẹ̀ mọ́ ta ló fẹ́ràn rẹ̀, bí ìyàwó ló fẹ́ràn rẹ̀ ni, báwọn ọmọ rẹ̀ ló fẹ́ràn rẹ̀ ni, báwọn tó ń tọrẹ fún ló fẹ́ràn rẹ̀ ni, á tiẹ̀ mọ̀.
وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Àndẹ̀nà ó bá di ìjọ kan, wọn bá la gogo pé ọkùnrin ta ni máa ṣe rere yìí tí èsè dáadáa sí bàbá rẹ̀ yìí kó kú.
إما يبلغن عندك الكبر.
Àwọn èèyàn wá ń gbéra wọn mọ́lẹ̀, ẹkún bírú àwọn ẹkún tó máa ń sun lẹ̀ yìí.
إما يبلغن
Fúnra rẹ̀ ló gún ọ̀kadà láti ilé o, tójú rẹ̀ gbẹ fúrúfúrú, yóò kù sẹ́jú kan tí ó dé ilé ológun báyìí. Yéé yé àtàyà dùlílà àzá ọ̀ ń ṣera rẹ ni wọ́n sùn ètò jù báyìí lọ́njọ́ tiẹ̀ náà. Yọ tí mo rà nánà kíbo la ṣẹlá fi kú radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
Tọ́jọ́ náà gbóná bí àgbákò tó gbóná gan. A sì tún rí nínú àwọn bàbá kan nígbà tó wọn wá kí wa, kódà èyí tí gbókùn lẹ̀ báyìí àti wá kí wa, wọ́n tún wá ga ọ̀bẹ̀rẹ̀ ńlá fún ojú ọ̀rọ̀ oorun sí múfa ẹ wá ń bọ̀ báyìí. Àmọ́ ẹ bọ̀ náà ah má jẹ́ ntọ́.
خلقت.
Ẹni tá a wí ìjọ tó wọn kú báyìí kò ju dédé ajá kékeré lọ́nlẹ̀lẹ̀ mọ́ báyìí.
خلقت.
Ọlọ́run gùn ún lẹ́mìí àmófin ráre kó tó kú ni.
خلقت من التراب فكيف تمشي.
Ẹ ṣe rere, ẹ ṣe dáadáa, ẹ má bà nǹkan jẹ́ mọ́. Ẹlòmíì ò bá tí ì rí nǹkan oní nǹkan bàjẹ́, inú rẹ̀ ò ní dùn.
خلقت.
Ẹlòmíì ibi tó perfect dé kí nǹkan oní nǹkan sà máa bàjẹ́ lójú ẹ̀ ní inú rẹ̀ ọmọ wa dùn pé wọ́n ní tí lágbájá náà tó ti bàjẹ́.
خلقت من التراب.
Tí làgbàsèké náà tó ti bàjẹ́.
من التراب فكيف تمشي.
Inú rẹ̀ ọmọ wa dùn, ó ń dunnú pé nǹkan àwọn olóríire ń bàjẹ́, tiẹ̀ ó bàjẹ́, ojú rẹ̀ ó bàjẹ́, ẹ̀yìn rẹ̀ náà bàjẹ́, òtún rírí nǹkan kan dé bá wájú Ọlọ́run.
من التراب فكيف تمشي بتيه.
Ẹ dákun, ẹ pariwo Allah.
فوق حبة تراب.
Níjọ́ tí Mọ̀lánà Amirul Jayshi kú, àwọn kan ti ẹ̀rọ pa àníyàn 60 mọ́ láyé ni.
خلقت.
Pé Ọlọ́run ṣeun, àwọn igi lọ́gbà rẹ̀ ló ti kú.
خلقت.
Pé Ọlọ́run mú àgàgà ọmọ ọ̀tẹ̀wọ̀n, Ọlọ́run mú.
من التراب فكيف تمشي.
Ṣé o Musa rẹ̀? Ọlọ́run mú alimadidi náà ni wọ́n ní Amirul Jayshi kú, Ọlọ́run wa ti mú ọ̀tẹ̀ báyìí, ó kú bí ó ti ṣe rẹ̀.
خلقت.
Wọ́n ló kú bí ti ṣe ra mi, ó sì wá rọ́lọ́run bó ti wá ṣe mí báyìí, ó ṣeun Ọlọ́run tó bójú mi jẹ́.
من التراب فكيف تمشي بتيه.
Ẹni Allah. Ẹ pariwo Allahu dáadáa.
حبة تراب
Ee.
بتيه فوق حبة تراب.
Wàláhì, ẹ̀ Yorùbá ànábì kó dùn mọ́ mi.
خلقت من التراب.
Rere ni ẹ máa ṣe torí ìjọ kú. Ọlọ́lọ́ mú, ọlọ́lọ́ mú wa, ọlọ́lọ́ mú, Ọlọ́run ti mú wa. Wọ́n ní ẹ̀rí pé kò ní mọ́tò pààrọ̀ mọ́.
خلقت.
Nígbà tá a bẹ̀rẹ̀ Jésù kú, bàbá tí mo ṣe bàbá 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 ọlọ́mọ́kà, bàbá ọ̀pàrọ̀ mọ́tò rẹ, bàbá bàbá tí mo wí bẹ́ẹ̀ ti kú, ọlọ́mọ́tẹ́ lẹ́nu tí wọ́n wọn ò mọ̀ pé ọba tó ju ọba lọ lọ́lọ́run.
من التراب فكيف تمشي.
Ṣé má dín òun lọ púpọ̀ bí òkú la wà.
بتيه.
Ọgbọ́n tí ń wí, wọn ò mọ̀ pé ọba tó ju ọba lọ lọ́lọ́run.
بتيه.
Ṣerú àwọn ẹni wọn gan, ṣébi ń bá rí ìyá wọn àti bàbá wọn gan, ṣé ní ràn wọn mọ́kà nísìn?
بتيه فوق حبة تراب ستدفن.
Irú àwọn ń tọ̀hún, ṣé ti ń bá rí ìyá wọn àti bàbá wọn àtòun náà, ṣé ní ra mọ́rúwá fún wọn?
ستدفن.
Oh.
ستدفن.
Ẹ má bà nǹkan jẹ́ mọ́, ọmọ yìí tó bàjẹ́ títí ẹ̀ náà ó fi bàjẹ́.
ستدفن.
Ọmọ wa fi aburú, ọmọ fi ròyìn ara rẹ pé èmi mo ní kátàrí tó ya wèrè gan.
ستدفن.
Sórí ire wa nù.
فيه يا مجرور حتما.
Bẹ́ẹ̀ bá lè ba nǹkan ní nǹkan jẹ́, ọba tí ma ti dájọ́ wọ́n dẹ̀ yánu láyé mọ́.
ستدفن.
I'mal ma shi'ta kama tadinu tudanu wa kama ta'mal tujza.
ستدفن.
Ẹ̀san bẹ tí ó jìnnà mọ́, bá lọ bá lọ àbọ̀ bọ̀, yóò kélérí rẹ, yóò tó kélérí ọmọ rẹ.
ستدفن فيه.
Ọmọkùnrin tí mo wí yá dọ́gbọ́n bí ipò òkun kọ̀dọ̀ rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma wala taqul lahuma uffin wala tanharhuma وقل لهما قولا كريما وخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
صغيرا.
Ẹ pariwo Allahu lẹ́ẹ̀mẹ́ta kí n gbọ́.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Àwọn èèyàn wá ń sunkún.
وبالوالدين إحسانا.
Olóore wa kú, olóore wa kú, wọ́n wá ń sunkún. Tọ́lọ́n bá fi tí Ọlọ́run bá fi inú àwọn èèyàn hàn yàn ni kò bá lójú àwọn téèyàn bá máa tọrẹ fún.
وبالوالدين إحسانا.
Olórí burúkú àti alágbàkó lẹ́lòmíì, ntẹ́ ẹ bá fún tẹ́ ẹ fi tọrẹ fún náà ni ó tún fi máa fi wádìí yín kiri láburú lérí ẹ̀mí yín.
وبالوالدين
Àmọ́ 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 lọ́ mọ̀.
إما يبلغن.
Ọ̀rẹ́ mi kan, Ọlọ́run kẹ́ púpọ̀, a máa wá ṣàánú ẹbí, àṣàánú ara. Nínú àwọn tó wá ṣàánú fún, ó wá rí èèyàn kan tí máa tọrẹ fún, tí máa ṣàánú fún. Ó wá rí, ó wá tún rí lọ́wọ́. Ìwọ ọ̀yá ire mo tún rí ọ yìí.
Ó wá ṣe lé mọ̀ púpọ̀ pé èèyàn máa lágbára púpọ̀ o. Ṣé bí ẹni yìí ìwọ ìyá yìí lọ́ọ́ máa wá sọ fún mi wípé gbogbo oore tó wà lọ́wọ́ rẹ̀, ẹ̀yin kan ń sọ pé òun ni òun ni káyé rẹ̀ ó lè bàjẹ́ lẹ́ẹ̀ fi ń tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀. Ṣé bó ti rí òun sáwọn ọmọ tàwọn náà ò lè rí bẹ́ẹ̀ ni?
يبلغن عندك الكبر.
Mo fi ní bọ́lá ń bá fi inú àwọn èèyàn hàn yẹn, èèyàn ó jìnnà sẹ́lòmíì láti bí yìí sí Sokoto.
يبلغن عندك الكبر.
Ibi tẹ́lòmíì ya olórí ibùdó láyé, wọ́n wá sọ ó ti kú, wọ́n sì ń banújẹ́, wọn ò sì tí ì gbókò nílẹ̀. Gbogbo èrò pé àtọ̀rẹ́ ìyàwó ń sunkún, ìyàwó méjì ló sì ní, àwọn ọmọ náà ń sunkún. Ó nàbà jáde láti inú ilé bíbélò ti pọ̀ tó yìí, ẹnìkan wá jáde láti inú ilé pé ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ dọ́gbọ̀n wa nítorí ẹ dákun, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o, a ti rí solution o. Wọ́n ní ọ̀rẹ́ wa tó kú ìyá láàánú yìí, tá a bá rí èèyàn kan tó kàn lè dì í mú lẹ́sẹ̀, tó kàn lè ṣàdúà fún, tó kàn lè ṣàdúà fún wọn lọ́lọ́wọ́n dẹ́ ẹ̀mí rẹ̀ padà.
إما يبلغن عندك الكبر.
Bérò ti pọ̀ tó, àwọn èèyàn bá ń jápa díẹ̀díẹ̀.
يبلغن عندك الكبر.
Òkúta àti gbọ́ pé ó kú.
يبلغن عندك الكبر.
Ah, ah. Ah, ẹ ṣe pé wọ́n fẹ́ fi ẹ̀mí àwọn ra ẹ̀mí ẹni yìí káwá di lẹ́sẹ̀ mú bò ó. Ah, èwo lélẹ̀? Ah, àwọn èèyàn bá ń yọ ọ̀sẹ̀, wọ́n ń yọ ọ̀sẹ̀, wọ́n ń yọ ọ̀sẹ̀. Ó wá kó àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ ní àwọn òròpá wọn lè ṣe o.
إما
Ó kú ìyàwó, ìyàwó ní àṣẹ mọ̀ pọ́nmọ kékeré láwọn, àwọn ṣẹ̀ṣẹ̀ dé ayé ni, kì í pẹ́ àwọn èyí tí mú mílíkì púpọ̀ o.
يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Àwọn ọmọ ń kọ́, àwọn ọmọ ní bàbá àwọn ti lò ó díẹ̀, àwọn náà gbádùn ayé, bàbá ọmọ lọ yẹ ká ti bò ó mọ́lẹ̀ gan kẹ́.
يبلغن عندك الكبر.
Owó ti hanjú mọ́ wọn bí àwọn olóríire tí wọ́n máa kú nínú ilé mi táwọn ẹbí ó wá jókòó tì wọ́n, tí wọ́n wá fẹ́ lé ìyàwó jáde, wọ́n fẹ́ lé àwọn ọmọ jáde, wọ́n fẹ́. Allahu Akbar! Ẹ bẹ̀rù Ọlọ́run. Ta ló sọ fún yín pé ẹ̀yin ó kànlẹ̀ ọdún yìí? Ẹnu wọn bá àgbà tó kù tọdún yìí ó fi tán yìí, ta ló sọ fún yín pé ẹ̀yin náà ẹ parí ọdún yìí?
اعمل
Ń ta rí nífa.
ما شئت.
Kéèyàn sì kú tá ìkú. Wọ́n sì máa ní ibi tó kọ́lé sí òun, ibi tó kọ́lé sí òun, ilẹ̀ family ni o.
اعمل.
Níjọ́ tí ń bẹ láyé, kí ló dé tẹ̀ sọ pé ilẹ̀ family ni?
اعمل ما شئت.
Wọ́n á ní ẹ má sin òkú wọn, ẹ má sin sínú ilé wọn o, wọ́n fẹ́ tà ni o.
اعمل.
Lókù tí wọ́n ti gbé ńlẹ̀.
اعمل.
Ta ló sọ fún ọ pé ó di jimá gan láyé?
اعمل.
Jimá tó pọ̀ tán láyé.
اعمل.
Ìyàwó yẹrí, àwọn ọmọ yẹrí, bàbá tó ti wá dàgbà tí ó yà sí, wọ́n wá lọ bá bàbá ńlẹ̀ ká báyìí ló ṣẹlẹ̀ lánàá, báyìí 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 báyìí, n tí wọ́n sì ní solution ni. Ha, bàbá ni ẹ máa gbé mi lọ bẹ̀.
إما يبلغن عندك الكبر.
Ẹ máa gbé mi lọ. Ẹ máa gbé mi lọ. Kí ló ń ṣe láyé?
يبلغن
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, wọn á wá tí wòye fojú sunkún ọmọ. Kí ló kù tó wọn lò mọ́ láyé? Ẹjọ́ wọn lọ ṣe tí wọ́n ní ká kẹ́ ẹ ṣe òun ní kó wọn máa lọ, kó máa dún òun ò ní wọn tí ò ṣe fóun.
يبلغن عندك
Ṣéjọ́ tóun sunkún tóun ò tí ì rí ibi ni kó wọn rò ní.
يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Wọ́n wá gbé bàbá, wọ́n wá gbé bàbá wá, wọ́n wá gbé bàbá wá, òbí lára ọmọ.
يبلغن عندك الكبر.
Ní ọmọ tá a wí ṣẹ̀ṣẹ̀ wá tají, ṣẹ̀ṣẹ̀ wá jáde pé akadà kana dunya.
يبلغن
Àṣebáyé òun ti rí náà ni.
عندك الكبر.
Àṣebáyé òun ti rí náà ni. Àtìyàwó, kíyàwó bímọ fún ọ kò ní ọmọ pa ọ́ dànù.
إما
Ọjàrà rẹ dáadáa, àwọn ìyàwó kan bẹ elewelewelewele. Igida ẹyẹ fò ní wọn.
عندك الكبر.
Kò sí ní tó kàn wọ́n kí wọ́n bá ń tọ́ da jẹ́, wọ́n á gbàgbé pé Ọlọ́run ó bà tiwọn náà jẹ́.
يبلغن.
Bẹ́ẹ̀ yẹn bá ba ń tọ́ da jẹ́, Ọlọ́run ó sì bà tiẹ̀ náà jẹ́.
عندك الكبر.
Lọ́mọ yìí wá tají, ó wá ní ha ha. Ibi tó ń wò sóore sí lòun ti róore yìí.
إما
Ó wá tọrọ àforíjì lọ́dọ̀ bàbá rẹ̀.
يبلغن.
Sẹ́ńtọ́lọ̀ ń fẹ́ kó sí màná nù torí dáadáa tí ń ṣe fọ́tò tí ń ṣe fún sí. Ọlọ́run ò fẹ́ jẹ́ kí kó ṣàgbákò lọ àlìkíyàmà lójijì.
يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف.
Ó wá padà sóríire lọ́dọ̀ bàbá rẹ̀ bí àfàwà Musa al-Ishara bẹ́ẹ̀ ti sóríire lọ́dọ̀ bàbá wa Ìmáàmù Yusuf tí wọ́n lọ yìí àtàwọn yòókù.
لا تقل لهما أف فلا تنهرهما.
Ẹ ṣe sí ọ̀sán àwọn tó bí yín, ẹ ṣe sí ọ̀sìn wọn.
لا تقل لهما أف.
Gbogbo gba ìṣẹ́jú ìṣẹ́jú n bá pè yín ta agara wọn ní wàláyé àwọn alájì náà nífa, mo sì wà lọ́dọ̀ wọn. Ọmọ mi ò mọ tí bàbá rẹ̀ ń jẹ.
لا تقل لهما أف.
Oríṣiríṣi fìlà ló ń dé, ó sì mọ tí bàbá rẹ̀ ń dé. Ọmọ tiẹ̀ náà ò ní mọ tí wọ́n náà ń dé.
لا تقل لهما أف.
Kìí ṣe pé. Ìyá nìkan kọ́, bàbá tí ń tọ́jú ìyá wa ká máa tọ́jú àwọn bàbá wa.
لا تقل لهما أف فلا تنهرهما.
Ee.
وقل لهما قولا كريما.
Àwọn kan bẹ tí wọ́n ní owó ìtọ́pọ̀ tó fẹ́ tọ́jú àwọn òbí wọn, àmọ́ kò sáwọn òbí wọn mọ́ láyé.
لا تقل لهما أف.
Torí ayé, torí ayé tí ó tán tó tán tẹ́ni tí ń bẹ ń bẹ náà tán.
لا
Gbogbo àwọn tá a dákọ̀ yìí, ta ni wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ yìí, àwọn náà lo ayé yìí, wọ́n rìn lérí agáka yìí.
لا تقل لهما أف.
Ọ̀nà ti jọ́ tí wọ́n padà gbé wọn náà wọlé.
لا تقل لهما أف فلا تنهرهما.
Mo fi ní hùlí kíta mi náà tura bí fàkẹ́ ìfàtẹ́mùsí. Kò sí wáàsí fòkù tó ti lọ, àwa tá a ṣẹ́kù láyé ni wáàsí wúlò fún.
خلقت من التراب فكيف تمشي.
Biti ìfọwọ́kọ̀ hábàtì tura bí.
بتيه فوق عبات تراب.
Al-Madidi. Ashehu Almadidi Shehu Ibrahim.
خلقت
Afa dáadáa nù ni.
من التراب فكيف تمشي.
Nǹkan tó dáa ní máa wù wọ́n gbogbo gbà.
خلقت
Afa àlà da ọ sáyé.
من التراب.
Ó sì ń rìn bó ti wù ọ́, wọ́n ọmọ yèpẹ̀ tó ń rìn bó ti wù ọ́ lérí yèpẹ̀ Ọlọ́run.
فكيف تمشي بتيه.
Gbogbo tó wù ọ́ ló ń ṣe mẹ́. Eré yèpẹ̀ ilẹ̀ Ọlọ́run tó ń rìn lọ tó ń rìn bọ̀. Ẹlòmíì ò níbi ire tí rìn lọ àbíbi tí ó ti ba tẹ̀dá jẹ́.
كيف تمشي بتيه.
Àní ẹ bá ń ba tiẹ̀ jẹ́, ń rí ṣe jù mí lọ.
كيف تمشي.
Ẹlòmíì ò ní owó retí fi wọkọ̀ lọ bí ire àfi bí kò wọkọ̀ lọ bí orí ibú.
بتيه فوق حبات تراب.
A ní ń ta jù mí lọ, ìfẹ́ ó tà mọ́sẹ̀.
كيف تمشي.
Àwọn ọmọ rẹ̀ ni wọ́n yanjú lágboolé, àwọn ọmọ tòun ètí yanjú, ẹ bá ń ba tiẹ̀ jẹ́. Àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
بتيه فوق
Ó tún ti ó tún ti pààrọ̀ mọ́tò, òun ò tí ì rí nǹkan kan pààrọ̀, àwọn ọmọ òun náà ò rí nǹkan kan pààrọ̀, ẹjọ́ jáde kó má wọlé mọ́.
بتيه فوق حبات تراب.
Ó ń rìn bó ti wù ọ́, tó wù ọ́ ló ń ṣe lérí iyẹ̀pẹ̀ náà máa ṣe èso.
ستدفن فيه.
Wọ́n padà di ọ́ lókun.
ستدفن فيه.
Wọ́n padà pa ọ́ ní pánsá.
ستدفن فيه.
Wọ́n padà rí ọ bọ́nu lẹ̀. Ilẹ̀ tó ń rìn bó ti wù ọ́ lórí rẹ̀ ń. Wọ́n padà tì ọ́ bọ̀.
ستدفن فيه.
Kéwúlọ̀, kéwúlọ̀.
يا مغرور àtìmá.
Yá magiruru àtìmá wọ́n Wàhídà múrígà máa ń dùn náà tìyà bẹ́ẹ̀.
وحيدا مرغما دون ارتياب.
Tí nǹkan kan ò bá tiẹ̀ bá ọ lẹ́rù pẹ̀lú iṣẹ́ ẹbú tọ́lọ́ ń gbélé ọ lọ́wọ́ tó ọmọ ṣe yìí tó di mástà lérí iṣẹ́ ẹbú.
وحيدا مرغما.
Ẹlòmíì ti di mástà lórí iṣẹ́ burúkú, ó di professor, ó di doctor lórí iṣẹ́ burúkú, gbogbo ó di gbogbo nǹkan ló di lérí iṣẹ́ ẹbú, kò sí iṣẹ́ rere rí láyé.
وحيدا.
Sátúndì fánù.
ستدفن فيه.
Wọ́n padà di ọ́, wọ́n padà wọ́n tì ọ́ bọ̀lẹ̀.
يا مغرور أتما وحيدا.
Sátúndì fánù fíhì yá magirúurú hàtì.
مغرور أتما.
Gbogbo aṣọ tó wù ọ́ ló lè wọ̀ ńgbà tó wà láyé, tẹ́rù náà ni wọ́n fi wọ̀, wọ́n wọ̀ fún ọgbẹ̀yìn.
ستدفن فيه.
Gbogbo ìjáde ló lè jáde, ó tiẹ̀ rántí kọ́ rántí dọ́tọ̀ fẹsẹ̀ rẹ̀ jáde tí wọ́n padà gbé ọ wọlé.
ستدفن فيه.
Ìwọ nìkan ni wọ́n sì fi mú rẹ̀, wọ́n fi mú rẹ̀ gúnlẹ̀ lè sáré báyìí.
يا مغرور أتما وحيدا.
Níwọ nìkan.
مرجما دون ارتياب.
Ọba débi ọba lóbi tán tí máa ń sin òkú, ó yẹ kẹ́rù ọba ọ.
مرجما دون ارتياب.
Ẹ̀rù ò tiẹ̀ bá àwọn èèyàn gan mọ́.
وحيدا.
Ẹlòmíì sìn yàn lọ́bi tí wọ́n ti ń sin òkú gan, ń tún wo ibi tó wọ́n tó gé ń bẹ̀.
وحيدا.
Táwọn èèyàn bá kó ń bẹ̀ tán.
مرجما دون ارتياب أباد الفخر.
Ó ń bẹnu sàárè, ó wà ń bi tí wọ́n ti ń sìn túra, ó tún ráyè láti tún yọ fóònù onífóònù.
وحيدا.
Àwọn èèyàn máa ya wèrè gan ni.
مرجما دون ارتياب وحيدا.
Ń gbọ́.
مرجما دون ارتياب.
Ó ń píkì àpò àwọn èèyàn ń bi sàárè.
وحيدا.
Píkà. Ó wá di píkà.
وحيدا.
Tẹ́bárẹ́ lomi ti ń nẹnu báyìí, ti ń nẹnu báyìí, ti ń nẹnu báyìí. Ntí ó gbé ní wá ń bi tí ó ti ń sin òkú.
وحيدا.
Ah, la ilaha illallah.
مرجما.
Ah, olórí ibú ti pọ̀ jù.
دون ارتياب.
Àwọn ọmọ òfò táwọn ẹni òfò bí wọn. Ó wà ń bi sàárè ibi tí wọ́n ti ń sì túra, ó sì tún ráyè àtúntì lè yọ fóònù onífóònù ń bẹ.
ستدفن فيه.
Ah!
يا مغرور أتما وحيدا.
Múrígàmá.
دون ارتياب.
Ọba débi tí wọ́n fẹ́ ti òkú bọ̀ báyìí, bí wọ́n ti ti èmi pẹ̀lú rẹ̀ náà bọ̀ bẹ̀ ńjọ́ kan.
وحيدا.
Wọ́n á ní ẹ gbé báyìí, ẹ gbé báyìí.
وحيدا.
Ẹ pẹ́wọ́ síbí.
وحيدا.
Wọ́n fi ìhà rẹ̀, wọ́n fi ìhà rẹ̀, wọ́n fi kanlẹ̀ báyìí.
وحيدا.
Wọ́n máa tún ọ lórí ṣe, wọ́n tún ọ lọ́rùn ṣe, wọ́n tún ọ lápá ṣe, wọ́n tún ọ ní gbogbo ara ṣe.
وحيدا مرجما دون ارتياب.
Yẹ̀pẹ̀ díẹ̀ tó ta sí ọ ńgbà tó wà láyé tó ń sọ kí lè léyìí báyìí, wọ́n ní ẹ bu yẹ̀pẹ̀ tútù sí.
ستدفن فيه.
Ẹ gbé wélé lérí.
ستدفن فيه.
Ẹ bu pákó mọ́.
ستدفن فيه.
Ee.
يا مغرور أتما وحيدا.
Níwọ̀n nìkan, ìyàwó rẹ̀ ò ní tẹ̀lé ọ wọnú sàárè.
وحيدا.
Ọmọ rẹ̀ ò ní tẹ̀lé ebi kan lásán tán yìí.
وحيدا.
Ọmọ àtìyàwó náà ti ń dìnáyì ọkọ wọn, náà ń dìnáyì bàbá wọn yìí.
وحيدا.
Ìwọ nìkan náà ni wọ́n ti bọ̀nù sàárè.
مرجما ارتي أباد الفخر.
Dúnà rẹ̀. Ó ṣeun tọ̀ yíwù.
صار دودو جارا.
Àbádàlì fàkàdì sọ́ra dúdú.
جارا.
Lẹ́yìn gbogbo fáàrí tó ń ṣe láyé, wọn lọ́mọ kírímù tó dáa jù láyé tó ń lò.
أباد الفخر.
A ní kírímù báyìí ló ṣẹ̀ṣẹ̀ jáde nísìn.
أباد الفخر. أباد الفخر.
Ṣé o màdìdì?
أباد الفخر.
Ìwọ ọkùnrin tó ń bóra.
أباد الفخر.
Dèdèrìn ọkùnrin ọ̀dẹ̀ sùnsùnmùsùn.
أبا.
Àwọn ariwo àfa tó ń bóra, gbogbo ọwọ́ rẹ̀ wá ọ wá dàbí bọ́ọ̀lì.
أباد الفخر.
Ọ wá dàbí chicken.
أباد الفخر.
Wafa. Ọ wá ń bóra.
Abadal fakhari.
Ah, ah, máa ṣe fáàrí bó ti wù ọ́ láyé.
Abadal fakhari sọ̀rọ̀ dúdú jàrá.
Àti dín àtàkékè àtàwọn kòkòrò tó yá wèrè. Wọ́n dúró di ọ̀nù sàárè báyìí.
Abadal kọ́sìrì.
Gbogbo makeup.
Abadal fakhari.
Torí pé makeup kò jẹ́ o lè kírun.
Abadal fakhari.
Torí owó wọ́n tún wá sọ iye tó tún ṣe makeup nísìnyí mo ní ah. Eh?
Abadal fakhari.
Mo dára ṣe bàbá ní gbèsè ni.
Sọ̀rọ̀ dúdú jàrá.
Gbogbo ẹ̀ ń tọ́jú rẹ̀ fún ìdínú sàárè ni. Ó rà àwọn tọ́lọ̀ ń palẹ̀ níjọ́ mẹ́ta yìí ni.
Abadal fakhari.
Rúkà Gàwátì ló ti kú.
Abadal fakhari.
Ajá wa kìíní kan gold ní òní yìí náà l'Àbújá. Ó bímọ tán ni ẹ̀jẹ̀ ò sì dá mọ́.
Abadal fakhari.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Sọ̀rọ̀ dúdú jàrá.
Sọ̀rọ̀ rẹ ni tó upload ara rẹ̀ tán tó fi ara rẹ̀ ṣe ní status kò sì jù ṣẹ́jú 10 lọ. Kò sì jẹ́sùn 10 lọ. Wọ́n sì tún pè, wọ́n sì tún padà tó lo fọ́tò tó lò fúnra rẹ̀ ńgbà tí ń bẹ láàyè. Wọ́n sì tún lò fún rest in peace.
Abadal fakhari.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ dúdú jàrá.
Ah, ah, ó kí gbogbo èèyàn pé a ti wọnú oṣù tuntun nífa. Happy new month. New year kọ́ ọmọ tó ń sọ ni. Ó sì fìlà tó dé o.
Abadal fakhari.
Ah, ah, ṣáwùsù àgbà.
Abadal fakhari.
Ṣáwùsù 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 ó overcharge ni.
Abadal fakhari. Sọ̀rọ̀.
Ah, ah, happy new month. Ó upload ara rẹ̀ pé happy new month láàárọ̀. Gbà tí ó sì fi dọ̀sán, ó sì l'accident, ó sì kú. Happy new month sì di happy new death.
Abadal fakhari.
Death in peace.
Sọ̀rọ̀ dúdú jàrá.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni a lọ ayé.
Sọ̀rọ̀ dúdú jàrá.
Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé, má jẹ́ kí nǹkan máa bàjẹ́ látọwọ́ rẹ̀. Rọra máa sakọ púpọ̀ jù.
Abadal kọ́sìrì.
Ee.
Kọ́bùrú dùnà bàbí.
Àbádálé kò sèrè.
Kọ́bùrú
Kọ́bùrú dùnà bàbí. Ee, àbádálé kò sèrè kọ́bùrú.
Kọ́bùrú dùnà bàbí.
Gbogbo máa ṣàtọ́ da là ń kọ́ láyé nísìn.
Abadal kọ́sìrì.
Èmi náà ní.
Abadal kọ́sìrì.
Mo ní ilé kó, mo ní káàkiri, mo nílé, mo nílé, mo nílé. Ẹ irọ́ gbogbo ẹ̀.
Abadal kọ́sìrì.
Má sọ pé irọ́ gbogbo ẹ̀ o, tí wọn náà máa wá ní irọ́ gbogbo ẹ̀. Wọ́n táwọn bá tì ní má ní irọ́ gbogbo ẹ̀ o.
Abadal kọ́sìrì.
Látàǹsà nàṣíbà kàmínà dùnìyà. Ahsin kama ahsana Allahu ilẹ̀. Tọ́wọ́ ni wọ́n ti láyé òun kìíní kan kìíní. Ìyá máa tẹ̀ yá.
Abadal kọ́sìrì.
Ee.
Kọ́bùrú dùnà bàbí.
Òpònú àwọn ẹni òfò kan wá sí kéwù kan gbọ́njẹ́ òní tí mo ké pé innama dunya bala'un. Bẹ́ẹ̀ bá ṣe pé àwọn ẹni rè òbí àwọn ọmọ yẹn kò sì jáde ńlẹ́rẹ̀. Innama dunya bala'un lam yakun fiha thubutun innama dunya kabaitin nasajati wul ankabut. Ṣé rọ́wà ni mo pa ni?
Wọ́n
Nbọ̀ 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 kọ̀nfàmù ni gbogbo ń tá a kọ́hùn yóò padà di ahoro.
Wọ́n
Nta ń wí nù.
Minha.
Ká wá soríire, ká soríire kò ní kọ́ fẹnu gún oríire òun. Ọba ti fẹnu gún oríire olóríire, bàbá rẹ àti ìyá rẹ ò ní ríire kankan ṣe, ìwọ náà ó sì tún sórí ibú pẹ̀lú wọn.
Wọ́n kọ́ díyẹ kífì kàmí ní ha.
Ayò àtọ́líbù kòtò.
Ayọ̀ àtọ́lébùkútù.
Ayé social media ti di, ó ti bà nǹkan jẹ́.
Àbádàlẹ̀ kọ́sírì.
Ẹni wọ́n bá gbámú nísìn, wọ́n kàn wá ọtí, wọn ò ní rí ọmọ ni.
Àbádàlẹ̀ Àbádàlẹ̀ kọ́sírì.
Má lọ bú àwọn tó ju ọ lọ. Wọ́n tíráàkì kórópọ̀n rẹ̀ àfa.
Àbádàlẹ̀ kọ́sírì.
Àwo lọ́nu.
Àbádàlẹ̀ kọ́sírì.
Ògbẹ́ èèyàn ọmọ tẹ́ ẹ̀ ní bíbí tẹ́ ẹ̀ níre kan tẹ́ ẹ fẹ́ ṣe láyé tẹ́ ẹ máa fẹnu bú àwọn àgbàlagbà. Ọba ti ní tátà 200 báyìí. Òun náà ń wọ láìfù nu. Láìfù tó wọ̀ tẹ́ èkú náà nù.
Àbádàlẹ̀ kọ́sírì.
Wọ́n kàn táàpù rẹ̀ fún ọ ni.
Àbádàlẹ̀ kọ́sírì.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, èèyàn kì í kánjú.
Àbádàlẹ̀ kọ́sírì.
Gbogbo ilé tá a bá lè wulẹ̀ ká kọ́ láyé.
Kọ̀bùrú.
Ilé mi ní Mẹ́ìtámá, ilé mi ní Aso Rock, ilé mi nígbà, ilé mi láwo.
Fíìmù ayé lásán gbogbo ẹ̀ wọ́n kọ́ sàárè fún wọn tí ò ní lójú ọ̀nà.
Abadal kọ́sìrì.
Wọ́n kọ́ fún wọn, wọ́n kọ́ fẹ́mi náà.
Kọ́bùrú dùnà bàbí.
Sàárè la fi ń ṣeré báyìí.
Abadal kọ́sìrì.
Tó jẹ́ ń lo tán báyìí, mo gbọ́dọ̀ lo tán lọ́dọ̀ Shehu Musa.
Abadal.
Bọ̀ mi ti sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ mọ́.
Abadal kọ́sìrì.
Má ti sọ̀rọ̀ 20 minutes ó ti tó.
Kọ́bùrú.
Àmọ́ bí èèyàn bá ti yẹ kó nara tán kó nà tán.
Dùnà bàbí.
Torí ẹ̀yin náà kákó ńgbà táwọn tó bí wa ń bẹ láyé.
Abadal kọ́sìrì.
Ẹ máa na gbogbo nǹkan tán ni. Bàbá Shehu Musa Ali Ishara wọn bẹ lọ́dọ̀ bàbá Amiru Jésì ńjọ́ kan. Bàbá Amiru Jésì àwa gbọ́ ìṣẹ̀lẹ̀ ńlá kan tó bù háyà. Jọ́nà ni bàbá Wakilul Qadiriyya kú.
Ta'ala anhu.
Wọ́n ń bọ̀ láti Èkó ni. Wọ́n sì ti kọjú Ògbómọ̀ṣọ́. Wọ́n sì ń bọ̀ wá lọ́rin. Ajalè Ọlọ́run bá dé. Àtìyàwó àtìyàwó àtọkọ àtìyàwó àtọmọ kan. Gbogbo wọn sì pàdé lọ, wọ́n sì lọ́dọ̀ Ọlọ́run jọ kan.
Abadal kọ́sìrì.
Wakilul Qadiriyya.
Kọ́bùrú dùnà bàbí.
Wọ́n wá sọ fún bàbá nígbà tí ń wí èmi máa sáré gan tí n bá wa mọ́tò. Mo lè tẹ mọ́tò já. Ń wá bẹ́ẹ̀ títí di sínú. Àmọ́ tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀.
Yudifanu fihi yamagiruru atiman.
Shehu Musa Ali Shara ń bẹ lọ́dọ̀ bàbá ń jọ náà.
Satudifanu fihi.
Ìrònú tí bàbá mi ò Jésù kọ́kọ́ ro ń jọ náà ni pé ó ṣe Ọlọ́run bàbá èyí wò èmi. Wọ́n bá mú fóònù, wọ́n bá pè mí. Sàlámà bàbá agaramakumullah. Èmi èsì tètè túfọ̀ fún wọn. Ẹ bá rẹni tí tètè máa túfọ̀, tí máa túfọ̀ bú fún yàn, ẹ máa jápa fún ni o, olórí ibú ni, ó fẹ́ pa ọ́ ni.
Satudifanu fihi yamagiruru atiman.
Ẹlòmíì ò ní kọ́ọ̀lù retí pé èèyàn sí, àfi kọ́ọ̀lù àgbákò.
Satudifanu
Ta ló tún kú? Ṣe ti gbọ́?
Satudifanu fihi.
Ẹ lọ wádìí gbogbo orú wọn bẹ́ẹ̀, wọn eríire ṣe láyé. Ìyá kan bẹ, wọ́n tún yà síbẹ̀ ni. Ǹjẹ́ mi nara tán ni? Wọ́n gbọ́dọ̀ nara tán.
Magiruru atiman.
Ṣé o mọ̀?
Wahidan.
Mo lè sọ báyìí dalẹ́ bẹ́ẹ̀.
Murgama.
Bẹ́ẹ̀ni.
Duna irtiyabi.
Gbogbo páwà tí Mọ̀lánà Amiru Jésì ó lò, tá a máa ń bẹ láyé náà ní ń lò báyìí.
Khulikita mina turabi.
Torí bí wọ́n ti ṣe náà ni bí n ti máa tọ̀tọ̀tọ̀.
Khulikita mina turabi. Fa kayfa tamshi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Bitihi fawqa abati turabi.
Mọ̀lánà Amiru Jésì wá pè mí. Ṣéwù Musa ń bẹ mbẹ́ njọ́ náà. Wọ́n á pè mí. Bàbá èmi ò sì mọ̀ pé àwọn ń bẹ mbẹ́. Tó sọ̀rọ̀ náà gbọ́n tó ṣẹlẹ̀. Wọ́n ní akramakumullah bẹ́ẹ̀ ni wàláhì. Àtàló wa sọ fún yín, wọ́n ní oníròyìn ibú tí máa pè mí òun náà ni.
Abadal fakhari.
Ẹnìkan ń bẹ oníròyìn ibú ni.
Sọ̀rọ̀ dúdú àti
Ẹ máa wọ Ọlọ́run, òun náà ti kú nísìn.
Abadal fakhari.
Wàláhì. Òun náà ti kú.
Sọ̀rọ̀ dúdú jára.
Wọ́n bá ní ha bàbá tí mo pè ọ́ sí dákun dákun. Wọ́n kọ́kọ́ lọ ya ìgbẹ́ náà.
Abadal fakhari.
Dákun dákun, mo máa ń sáré dákun wẹ̀ dákun má sáré má dákun díẹ̀ díẹ̀ dákun mo ló wà mo lẹ́mi náà ń bọ̀ láti kó náà. Ha!
Abaya.
Mọ̀lánà mi ò jẹ́. Ah, Mọ̀lánà káì. Wọ́n wá ń sọ fún Shehu Musa ńjọ́ náà, èmi ò mọ̀ pé àwọn ń bẹ̀ ń bẹ̀. Wọ́n wá cut phone, wọ́n wá ń sọ fún àwọn pé ha bàbá kò sì ní lò kankan, kì í ṣe kankan. Wọ́n ní káwọn ó ṣe irisula, káwọn ti mú kán sí gbogbo nǹkan kan kẹ́ ẹ bá fún báyìí kò ní. Èmi.
Abadal fakhari.
Ee.
Sọ̀rọ̀ dúdú.
Ee. Ń bọ̀. Nà.
Bàbá ní ọ̀tọ̀ Fúlàní inú ilé mi ti yanjú ọ̀rọ̀ rẹ̀.
Wàláì. Bàbá wa ní tọ̀ nígbà tí kò wá tiẹ̀ ní lò nǹkan kan náà ní sìtọ́. Wọ́n wá ń sọ fún tọ́ Ọlọ́run náà ní máa sunkún fún nulẹ̀.
Ìmọ̀ sunkún máa bẹ lọ́hùn náà ní kọ́lọ́ má fi nǹkan kan sẹ̀mí rẹ̀ ni bàbá máa fi ń sọ fún pé òní kánjú kú. Ọba ti ro kúrò mi bẹ̀rẹ̀ ọ kú ìwọ̀n àṣẹ wá sí ibi ikú rẹ̀ ni.
أبد البخري صار الدود جارا أبد القصر قبر دون بابي.
Dákun, bíbi tá a tún ti rántí wọn yìí, sẹ́ni pé wọn bà nǹkan jẹ́, wọn ò sì mọ̀ pé àwọn tètè kú.
أبد.
Ìwọ náà mọ̀ bó tètè kú àbó ní tètè kú, má bà nǹkan jẹ́ mọ́.
أبد.
Ó kú tó da gbogbo tiẹ̀ náà lẹ̀, wọ́n fi ìyá láyà yẹ jẹ àwọn tiẹ̀ náà. Bọ́ ọ bá ti da nǹkan rú tó bà nǹkan jẹ́, má bà nǹkan jẹ́ mọ́, kò sígbà tí kú ò lè dé.
من كان يرجو لقاء
Àṣẹ gbogbo ohun tí wọ́n ń ṣe ń jọ́ náà, wọ́n ń ṣe fẹ́mi ara wọn ni.
من كان يرجو لقاء ربه.
Innal ladhina amanu, àyà yẹn mo fẹ́ kẹ́ ẹ jájọ ké kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo àwọn tá a rántí wọn láàyè yìí lónìí, agaga bàbá wa tá a jòkó wọn lónìí, kọ́lọ́n kó kẹ́ gbogbo wọn.
آمين.
Innal ladhina amanu wa amilu salihati kanat lahum jannatul firdausi nuzula khalidina fiha la yabghuna anha hiwala.
قل لو كان البحر مدادا لكلمات ربي
لنفد البحر قبل أن تنفد كلمات ربي.
ولو جئنا بمثله مددا.
قل إنما أنا بشر مثلكم يوحى إلي.
أنما إلهكم إله واحد.
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
أحدا.
الله يرحمهم، الله يكرمهم.
الله يبعث